This is a night video where I work, níbi tèmi ti ń ṣiṣẹ́. Àwọn tó ti ṣiṣẹ́ darí, àwọn pensioned people, old people's home, àwọn ló ń gbébẹ̀. Alarm wọn bẹ̀rẹ̀ sí ní dún nísìn. Kò dájú pé iná pé wọ́n ríbi tí iná ti ń jò ó, ṣùgbọ́n lójú ẹsẹ̀ bọ́n ṣe pé fire brigade, àwọn fire brigade lẹ́ ń wò tó ń ṣe àkíyèsí, tó ń ṣe àbójútó, tó ń wá ibi tí iná ti tó ṣeé ṣe kí iná ti lè máa jó, bóyá iná ló ń jò ní, bóyá electrical fault ni. Òun ni wọ́n ṣe àbójútó ẹ̀ yẹn. Ká ní pé ọ̀dọ̀ wa níbẹ̀ yẹn, ká ní pé ìlú Nàìjíríà ni, títí tí iná yẹn máa fi jó gbogbo àwọn tó wà nínú ilé yẹn, tó bá tẹ̀ jẹ́ pé iná wà ní lóòótọ́, àwọn òkú náà máa bá ń bẹ̀ nígbà tí iná bá ti parí iṣẹ́. So òru leléyìí o, òru leléyìí. So bó ṣe rí nìyẹn o. Ara nǹkan tá a ṣe ń sọ pé kí ká gbàyè ara wa, àwọn tí ẹ̀mí èèyàn jọ lójú, ká lè ṣètò ìlú wa. Àwọn tí ò dẹ̀ tí tẹ̀mí ò jọ lójú, kán máa ṣe bó ṣe wù wọ́n láyè wọn. Àwa tó jẹ́ pé ẹ̀mí jọ lójú, ká wọ́nà àbáyọ sí ètò ìlú wa, káyé wa lè kó lè gbòmìnira, káyé wa kó lè nítumọ̀. Bó ṣe rí nìyẹn o. Ẹ kú iṣẹ́ gbogbo ẹ̀yin ajàjàngbara wa. Ọlọ́run á fún yín ṣe o. Ọlọ́run á fún gbogbo wa ṣe o. Ọlọ́run á tì yín lẹ́yìn, á tì wá lẹ́yìn o. Àní ṣe lásán o.